Lórí orílẹ̀-èdè Yorùbá gbogbogbò.
Ẹ bá wa dá sí.
Ẹ̀yin ará mi, ẹ súnmọ́ bí ẹ jẹ́ ká jọ pín.
Ẹ bá wa dá sí.
Yorùbá TV 247, ẹ bá wa pín.
We don't mean to abuse anybody, but the level of education in Celestial ó low. Ló low gan-an, ó low, ó ti low jù. Ah, ó lè mọ̀ bóyá graduate máa nù jọ yìí. Ọ̀dọ́ graduate ò sí ọjọ́ yẹn bá ẹ graduate lè rape ọmọ ọdún 4 o, ó lè rape ọdún ọmọ ọdún 6. Ọpọlọ ni kò sí nǹkan tí ìwé fẹ́ ṣe o. Ṣe ti yẹ ẹ́ sí àlékún wọn. But he said in the book of First Corinthians 14 and 15, in 15, 41, 40, 41, 42, 43, only as we have the terrestrial body, we have the celestial body. Because nǹkan tó ń ṣe yìí, ó ṣe òpin gbogbo àwọn àtàkùn yìí, we are terrestrial body. We are what? We are terrestrial body. Látà bá wà nílẹ̀ àánú tó ń jẹ́ pé fún yàn kan. Kí ló fẹ́ gbà ń di èpè? Ìtàlẹ̀ àwọn tó ń gbàdúrà fún ṣó ti mú wọn? Àwọn tó ń gbàdúrà fún ṣé wọ́n ti rí ìtúsílẹ̀? No! Òun náà lélẹ́yìn náà. First Corinthians, First Corinthians
Ara tí òkè ọ̀run ń bẹ.
Ara tí ayé ń bẹ pẹ̀lú náà.
Ṣùgbọ́n ògo tí òkè ọ̀run ọ̀tọ̀ ọ̀tọ̀ ní ògo tí
Eléyìí táwa gbé dání, ògo ọ̀run ni. So kò lè yí àwọn tó wà níbí rárá tọ́. Àdẹ̀fẹ́ kó yé wọn. Ó ní ohun ti ara, ó ní àwọn èèyàn ti ara kò lè gbà kan ti ẹ̀mí. Ó ní wèrè ní lójú wọn náà. Ọ̀rọ̀ church ní àwọn wẹ́lẹ̀ lè pàdé mi ni. Kí ni mo náà wà gbàdá ń sọ̀rọ̀ Adébóyè? Tí Adébóyè sọ pé ẹni tó máa rule Nàìjíríà pé wọ́n ti fi hàn tí wọ́n ní kó dákẹ́. You are a mathematician, get out of the way. Don't confuse the country. We are prophet here. Adébóyè, Oyedepo, Tinubu will win. There will be election. He will win. He will go to court and he will win. And he will spend 8 years. Give
Yorùbá TV 247, ẹ bá wa pín.
Ẹ kú ilé, bàbá.
Thank you.
Ẹ kú jọ́ mẹ́ta sá.
Thank you.
Ẹ kú iṣẹ́ Olúwa.
Wẹ́ kò sẹ́ni tó lè ṣiṣẹ́ Olúwa. Ẹ jẹ́ rí nǹkan tẹ́ fi bá ojú àwọn Adébóyè àbí ara àwọn sẹ̀lẹ̀, àwọn àgbà sẹ̀lẹ̀ wọ̀nyẹn. Tí o bá rán mọ̀ ẹ́ kó lọ sínú yàrá, kó lọ mú cup wá. Tó bá ti mú cup wá tó ti mú lé ẹ lọ́wọ́. Lára 7 o'clock láàárọ̀ kó tó lọ school. Ṣé bó ṣe mú lé ẹ lọ́wọ́ ẹ máa jòkó lẹ́gbẹ̀ẹ́? Ó ti jíṣẹ́ tó rán, ó ti mú cup lẹ̀, ó ti bá tiẹ̀ lọ. Then tí iṣẹ́ Olúwa bá wà, kò sẹ́ni tó máa ráyè báyàwó ẹ̀sùn, kò sẹ́ni tó máa ráyè lọ sóko, kò sẹ́ni tó máa ráyè kíyàn, á dúró síbi tó wà bí wà lókan. Iṣẹ́ Olúwa ò sí. Ẹni tó lè ṣiṣẹ́ Olúwa lẹni tó lè lọ mortuary ìgbà tó bá wù kó jí òkú bí mẹ́rin kó padà sílé. Then wọ́n lẹ́nìkan kú lọ́sípítù bí ìgbà tí Jésù, when you look at Luke 7, Luke 8 and 9, ó ní ẹni tó ń gbé lọ, ó ní ẹkún yìí ti pọ̀ jù. Ó ní kí ló fà tó fi sunkún? Ó ní ṣé kí òrókù rí ni? Wọ́n ní no, wọ́n lọ́mọ kan ṣoṣo tó bí láyé lọ́rùn. So wá ní òkè kó sọ kalẹ̀. Ó dẹ̀ ní kó dìde and weep no more. Then when you look at John 9 from verse 1 to 5, ó ní ẹ jẹ́ kí n ṣiṣẹ́ ń sìn torí òru máa tó dé tí èèyàn kankan ò ní lè ṣiṣẹ́ mọ́. Then bó ṣe ń kúrò ń bẹ̀ níṣẹ́ bẹ̀rẹ̀. Wọ́n ní wá rí ọmọkùnrin kan tó fọ́ lójú, tó yarọ, tó múkun. So bó dẹ̀ ṣe múkun tó ṣe wẹ̀, wọ́n ní òkè ta lẹ̀ ṣe, ta lélẹ́yìí ṣe, ta ló ṣe, báwo ló ṣe rí báyìí? Ó ní ká lè yin Ọlọ́run lógo.
Ká lè yọ Ọlọ́run
lógo lógo. Then lẹ́sẹ̀kẹsẹ̀ ó bẹ̀rẹ̀, ó tutọ́ sílẹ̀, ó fi mọ amọ̀, ó fi pa ojú ẹ̀, ó ní kó lọ fọ́ dànù. Ó ń lágbára àti sọ pé kójú yẹn là, ó lágbára àti fọwọ́ lójú yẹn kójú yẹn lè ṣe, but ká lè yin Ọlọ́run lógo náà pé ilẹ̀ ṣì wúlò fún ilẹ̀. So but tó bá kí mínísì, tó bá kí ọdún bákú, tó kí gbogbo wọn, iṣẹ́ ara wọn náà ṣe. Ìgbọ́n tó kàn máa kí n gbé ẹkú iṣẹ́ tí bàbá rán mi. So àwa rókì nínú ọkàn bóyá mo ṣe ń jẹ́ àbí mo bá ìyàwó àwọn ọmọ tó kú ní church, bí àwọn olùṣọ́ tó kú wọn, bí ìyàwó wọn là ń pè mọ́ra wa lọ́wọ́ káàkiri. So kò sẹ́ni tó lè ṣiṣẹ́ Olúwa sá. Tó tá bá ti sùn lálẹ́, a wà lọ́wọ́ áńgẹ́lì. Tá bá ti sùn àti kó sọ́wọ́ áńgẹ́lì.
Àti wà lọ́wọ́ áńgẹ́lì.
Ó ní nínú gbogbo ewu òru, Olúwa ló ṣọ́ wa. Lọ́dọ̀ sọ nìyẹn. Torí tá bá ti sùn, kò sí nǹkan tó lè ṣe mọ́. Kò sẹ́ni tó lè máa ogo tó sùn.
Kò sẹ́ni tó lè mọ àwọn tó jí àfi tọ́lọ́run bá tún jí ẹ láàárọ̀ ọjọ́ kejì. So kò sẹ́ni tó ń ṣe. Má máa kíyàn pé ó kú iṣẹ́ Olúwa náà.
Ẹ kú iṣẹ́ Olúwa. Ẹ̀yin èèyàn wa nílé lóko ní gbogbo tẹ́ ẹ ti láǹfààní àti máa gbọ́ wa.
Kò sẹ́ni tó lè ṣiṣẹ́ Olúwa.
Ẹ wo, a tún ti dé pẹ̀lú bàbá wa gbòógì àgbà tó tóró lọ, ọba tó tírí yín fọ. Bàbá nìyẹn, ẹ kúkú ti mọ̀ pé ẹ ò ní bá bàbá ńlẹ̀. Gúdúgúdú ni wọ́n wọ̀, kò fìgbà kọ̀ọ̀kan túra lẹ̀. Ẹ̀bẹ́ bá ti mú wa lẹ́ẹ̀kankan lẹ́ ó máa gbà á ní méjì méjì. Ẹ bàbá, A ó máa rí yín bá.
Yes, sir. Thank you, sir.
Ah, ẹ kú ọjọ́ mẹ́ta, bàbá. Iṣẹ́ Ọlọ́run lọ́wọ́ yín kò ní bàjẹ́.
Oníṣẹ́ Ọlọ́run lọ́wọ́ gbàdé pé bí Aníkúlápó, àwọn Abẹ́òkúta náà ti Níkúlápó náà pè ní Fẹlá. Iṣẹ́ Olúwa òun ló ti ṣiṣẹ́ sí wa lára, ó ní jẹ́ kí ìmọ́lẹ̀ kí ó wà. Ó ní torí elémo tó dá ènìyàn ní àwòrán ara mi. Ó ní ẹ lọ kẹ lọ máa gbáyìn lórí ilẹ̀. So automatically Ọlọ́run ló ní. Torí ẹni tó bomi sínú ìgò, ṣé ti yẹ? Ẹni tó bomi sínú ìgò tó de kò lè wà nínú ìgò. Ẹni tó fọn blóńbló tó tóbi tó wá só lẹ́nu kò lè wà nínú ẹ̀. Ọlọ́run ò lè gbé bí ibi tí wà too stuff jù fún that magic, that big father. So ó dàbí kó máa sin adìyẹ lẹ́yìn ilé ẹ̀, ilé adìyẹ kó tóbi jọ̀rọ̀jọ̀rọ̀, kó di lálẹ́ kó gbé fóònù kó sùn sáàrin ilé adìyẹ yẹn pé adìyẹ wọn máa bá jí lọ, ó lè sùn bẹ̀, ìgbẹ́ ò ní jẹ́, òórùn ò ní jẹ́ ẹ̀dá. So Ọlọ́run ò lè gbé bí. Torí mo tó parí ní Psalm 89 verse 14, 15, 16. Ó ní níbi tẹ́ wà yìí, èmi yóò gbé alágbára kan dìde tó máa jẹ́ match to match. Nígbà tẹ́ bá pa pàdé, àfi mọ́tò tayín lọ́rẹ́, àfilẹ̀ tayín lọ́rẹ́, agbègbè tayín lọ́rẹ́. So bó ṣe rí ni. So automatically pé nǹkan ṣiṣẹ́ Olúwa àbí kíní kan. Àbọ́lọ́wọ́n aṣagbára dọ̀tun. Èèyàn ló ń jẹ́ dọ̀tun, agbára ò lè dọ̀tun. Tó o bá ti báyàwó náà tó jalè, tó lu jìbìtì, tó o jówó òjọ. So kò sí nǹkan tó máa ṣagbára ẹ̀, gbọ̀ngàn náà nígbà tí ń dàgbà, because time is wicked. Time is practically wicked. Gbogbo time tó sick, gbogbo time tó ń gbádùn, gbogbo time tí ò dá, wọ́n record gbogbo ẹ̀ lọ. Kò sí nǹkan tó kan time. So lọ́fi sọ ní Oníwàásù 3:1 to 5. Ó ní gbogbo àwọn kan ló lásìkò wà fún lábẹ́ ọ̀run. So nǹkan tó sọ ní.
Baba, thank you very much. Of recent time, there were a lot of castigations, a lot of gainsaying, a lot of things that people were saying against you over the interview they conducted here, sometimes in the past, and almost all the people in the whole world were
You've added to it. You have made it so big.
Exaggeration, right? Because it was here and there. Everyone was talking to Baba. It seems you were not part up. Are you part up at all?
Well, you see, he gave me another premonition about this church. When we were talking about Adeboye, nobody talked. When we are talking about Baba Akindayomi, nobody talked. When we are talking about Mose Orimolade, nobody ever talked. But if you are correcting anything, there's sign you are going to, there will be an injury. You get the point? So that's the reason why we need to tell the whole world. We should thank them, kudo be to them, because they show the level of the mediocrity, how the level of their understanding.
Maturity.
It looks as if they are not matured. You know, for somebody to be inside Sutana, like Kiki and all this one and Tosho, everybody else was cursing people inside Sutana. That shows we still need to change our name. And if you should let anybody, if anybody should say it before me, with what we have seen now, that this is a church that will cleanse the whole world, it's a fallacy. It's a terrible fallacy. It's a lie. Kò sí ìjọ tó lè wáyé mọ́.
Kò sí ìjọ tó lè wáyé mọ́.
Ìmọ̀ ẹ̀jẹ̀ Jésù pápá ò kárí gbogbo ayé. Ẹ̀sẹ̀ Jésù is a practical truth, òtítọ́. Tó bá wá rò mí sí nílùú àwọn reporter ní area Àwórì, gbogbo everything. Ọlọ́run alágbára, ẹ̀jẹ̀ Jésù, ó cover yín, I cover you in the blood of Jesus Christ. All is a fallacy. You can't cover anybody with the blood of Jesus. You can only help anybody with the word of God.
Ó ní ọ̀rọ̀ rẹ ni mo pamọ́ ní àyà mi kí n má bàa ṣẹ̀ sí ọ. Then when you look at Joshua 1:1 to 5, only Joshua, stand up, your boss is dead. Then take the leadership mantle today so that you should lead the people and divide the land for them. And then when he said all this, and they were very happy. And that's what Joshua did all the time. He was praying and everything. And he sent the guiding angel to protect him. So my brother, with all the, I'm not ruffled, disturbed or perturbed with anything. They know where I'm living. Èèyàn lè dá sọ̀rọ̀ láì jẹ́ pé ẹ̀mí mímọ́ wà nídìí ẹ̀. Mo ti mi ò mu tí mi ò mú gbó, mi ò ya wèrè. Ṣé bó rí lọ́jọ́ mi ṣe wà drowsy gbogbo ẹ̀mí gbọ́ lọ́n ṣe. That was on the 7th of October. Then mo gba agbára mi that day. Ẹni tó wà láyé ló lágbára, ẹni tó ti kú ti kú. Ó ní má gbóhùn rere torí ẹni tó kú, má sunkún lórí ẹni tó lọ. Torí ẹni tó lọ ò lè padà sórí yẹ̀pẹ̀. Job náà tó sọ tiẹ̀ ní Job 7. So when you look at all these things, it shows the level of understanding. Abájọ táwọn olùṣọ́ àgùntàn kan wà tí wọ́n rówó gbà, tí wọ́n ní salary. Abájọ gbogbo àwọn èèyàn tó bá ti jà nínú ìṣẹ̀lẹ̀ wọn lọ dá tí wọ́n lẹ̀, ààrẹ ní sẹ́tù wọn, wọ́n máa bá lọ bẹ́ẹ̀. So adẹ̀níjọ ìfẹ́ wáyé wọn kò lè wáyé wọn o. Kò sí sanity, kò ní lay down rule, kò ní anything. Ẹnìkan tó jáde tó tún jàǹbala ẹnu rapata tí mo bí ìrànbá kú lọ́pàá náà, tí wọ́n ti sọ pé fẹ́ kú ẹ lọ́pàá pé tọ́ṣọ̀ ló tún kan yìí tọ́ṣọ̀. Where is the pedigree? Kí wọ́n ti fẹ́ ṣe? Báwọn ṣe fẹ́ ṣe? Were we born slave? Only all animals are equal, but some are more equal than the others. Only whatever go on two legs is our enemy. But why those one protested about it? But pigeon, peacock, then guinea fowl all go on two legs. Oh, no, okay, whatever goes on two legs and so, so, so. That's okay. That's animal farm. This church belongs to God. And why we say God is that because kò sáriwo tá a pa ní church tó yàtọ̀ sáriwo tó ń pa ní kérúbù àbí Deeper Life àbí anything. But the only thing pé tẹ́mi yẹn bá ti sọ̀kalẹ̀, nǹkan tó bá ti fi hàn yẹn ní superiority tó wà ń bẹ̀. Because when you look at the book of 1 Samuel 7, 8, 9, ó ní wòlíì kan máa ń wá lọ́dọọdún. So kò ní wòlíì ìṣẹ̀lẹ̀ máa ń wá lọ́dọọdún. Kò ní wòlíì kérúbù máa ń wá, wòlíì Ọlọ́run. Ọlọ́run ló ní wòlíì, ìṣẹ̀lẹ̀ kọ́ ló ní wòlíì o. And when you look at the book of Jeremiah 1:1 to 5, ó sọ fún wa wípé ó ní láti inú oyún ni mo ti dá àṣ wòlíì. Èèyàn kan ló pè mí o. Mo mọ̀ pé ẹ̀bùn Ọlọ́run wà pẹ̀lú, mo ní talent láti age of 10. Tá bá fẹ́ ṣe exam, máa lálàá rí. Tá bá fẹ́ ṣe anything, máa lálàá rí. Tí n bá kó pápẹ́ sínú oko, mo mọ ọ̀rọ̀ ẹran tó pa. Lẹ́nu àbá máa lálejò, máa sọ fún mọ́mì mi. Tá bá gbóúnjẹ kaná mọ́ tó lè ní kọlọ búráìsì wọn, a máa lálejò. Wọ́n dẹ̀ wá, àlejò wọ́n dẹ̀ wá. So ẹ ó yàtọ̀ sí ti sẹ̀lẹ̀ tẹ́nìkan ṣe fa tó fa kíkí jáde, tó fa tọ́ṣọ jáde, tó fa lagun jáde, tó fa Ayọ̀délé jáde, tó fa Àwórì jáde. Ẹ̀ iṣẹ́ Olúwa wà wájú ẹ̀. Ó ṣe fúnra ẹ̀ rí. Then gbogbo iṣẹ́ tó ń dẹ̀ rí tó ní iṣẹ́ tó wà níwájú wọn. Báwo ló ṣe jẹ́ olùṣọ́, olùṣọ́, olùṣọ́ láti ilẹ̀ bẹ́ẹ̀ tó olùṣọ́, láti ilẹ̀ bẹ́ẹ̀ tó olùṣọ́? Are we normal? Where is the background checking? Where is the background checking? We have not had anything. Ọ̀ṣọ́fà ti ṣe tiẹ̀, wá tó ṣe tiẹ̀, ó ti lọ náà. Ó ti parí tiẹ̀, ó ti lọ. Bàdà ti parí tiẹ̀, ó ti lọ náà. Wọ́n ṣe bí Ọ̀ṣọ́fà ló bí Bàdà náà. Àti ẹ̀wọ̀n dẹ̀ rántí the two sons of Zebedee in the book of Luke 5 from verse 1 to 10 says, wọ́n ní kò rántí pé o, ẹ máa lọ pẹja lẹ́ni, ẹja àgbẹ̀yìn lẹ́fẹ́ pa. So that's the calling. Then wọ́n ní no sir, á ti wà lódò láti òru, kò sí nǹkan tó ṣẹlẹ̀. Wọ́n ní má sọ bẹ́ẹ̀. But ọmọ lókè torí ọ̀rọ̀ ẹ. So that's it. That's it. We don't mean to abuse anybody, but the level of education in Celestial ó low. Ló low gan-an, ó low, ó ti low jù. Ah, ó lè mọ̀ bóyá graduate máa nù jọ yìí. Ọ̀dọ̀ graduate ò sí ọjọ́ yẹn bá ẹ graduate lè rape ọmọ ọdún 4 o, ó lè rape ọmọ ọdún 6. Ọpọlọ ni o, kò sí nǹkan tí ìwé fẹ́ ṣe o. Ṣe ti yẹ ẹ́ sí àlékún wọn. But he said in the book of First Corinthians 14 and 15, in 15, 41, 40, 41, 42, 43, only as we have the terrestrial body, we have the celestial body. Because nǹkan tó ń ṣe yìí, ó ṣe òpin gbogbo àwọn àtàkùn yìí, we are terrestrial body.
We are what? We are terrestrial body.
Terrestrial.
Látọ̀ bá wà ńlẹ̀ àánú tó ń jẹ́ pè fún yàn kan. Kí ló fẹ́ gbà ń di èpè? Ìtàlẹ̀ àwọn tó ń gbàdúrà fún ṣó ti mú wọn? Àwọn tó ń gbàdúrà fún ṣé wọ́n ti rí ìtúsílẹ̀? No! Òun náà lélẹ́yìn náà. First Corinthians, First Corinthians
Ara tí òkè ọ̀run ń bẹ.
Ara tí ayé ń bẹ pẹ̀lú náà.
Ṣùgbọ́n ògo tí òkè ọ̀run ọ̀tọ̀. Ọ̀tọ̀ ní ògo tí ayé.
Eléyìí táwa gbé dání, ògo ọ̀run ni. So kò lè yí àwọn tó wà níbí rárá tọ́. Àdẹ̀fẹ́ kó yé wọn. Ó ní ohun ti ara, ó ní àwọn èèyàn ti ara kò lè gbà kan ti ẹ̀mí. Ó ní wèrè ní lójú wọn náà. Jẹ́ńkẹ́lá fẹ́ jòkó tì ọ̀ṣọ́fà ọ̀ràn mi school. Mo ti lágbára, Olúwa ti fún mi lókun, ó ti sọ ohun tí mo mọ̀. Ìdájà àwọn tó pariwo yìí, wọn mọ talent wọn. Tó tún wá burú jù nìyẹn, wọn mọ talent. They are fighting a container fight. They are fighting what? A container fight. Container fight ẹ ká lè rojú mi, ká lè rojú mi, ẹ pé mo sọ̀rọ̀ nípa kí lè rí dìmú bẹ́ẹ̀. There is nothing you gain from all these things. So it's better for us. Ó ní ọ̀rọ̀ rẹ ni mo pamọ́ ní àyà mi. Ibi tó ti máa mọ̀ pé àwọn èèyàn ṣì gọ̀. Nígbà tí ẹnìkan bá sọ fún ẹ̀ sí pé ẹ mo folúwa sí ẹ. Kí ló wà lẹ́nu ẹni tí lẹ́kún gbá ẹnu ẹ̀? Wọ́n lè fẹ́ folúwa sí ẹ̀. Then wọ́n tún sọ again. Ẹ wọ́n tún máa sọ fún pé ẹ Olúwa dúró tì ẹ́. Ó wá jẹ́ bí ẹgbẹ́ bàbá ẹ. Kò lè dúró tì ẹ́. Ṣó ti yé? Ọ̀rọ̀ Ọlọ́run ló lè dúró tì wá. Ọ̀rọ̀ Ọlọ́run ni. So level àwọn tó gbaṣẹ́ Olúwa àtàwọn tó ń rí jẹ́ ń bẹ̀ àtàwọn tó ń sá káàkiri, ó há ìjọ àwọn tó rí ṣe ń bẹ̀. Level àwọn tó ń kówó sẹ̀lẹ̀ jẹ, level àwọn tó ń ba sẹ̀lẹ̀ jẹ́ kò tó àwọn tó ń tún sẹ̀lẹ̀ ṣe. So àwọn yóò dẹ̀ fẹ́ ká máa rí wọn wájú and they don't have anything to display. That's the problem. Ó ti gbọ́ wàásù tọ̀ṣọ́ rí ni, kò sí nǹkan tó wà ń di ẹ̀. Ó ti gbọ́ wàásù tẹ̀lẹ́ rí ni ní 1947 nígbà tí bàbá. What do you do with the word here? Go into the Bible, give us the message. Raw. Wọ́n dárin méjì, wàásù wọn bẹ̀rẹ̀ sí ṣe yẹ̀yẹ́, which is not normal. Which is not normal. So automatically, question tó bèrè awuye, mi ò rí awuyewuye kankan. Only there is no amount of rainfall on a leopard that can change his skin. Marcus is Marcus. Iṣẹ́ tó ń rán mi ni mò ń jẹ́ lọ yẹn. Ẹni tó bá wù kó jòkó sẹ́yìn kó máa sọ̀kò. Because ó sọ lọ́jọ́ yẹn ní John 4, John 5. Ó ní, "Go and call me your husband." Ó ní, "I have no husband." Ó ní mẹ́rin márùn-ún tó ti fẹ́. Àdélé tó ṣẹ̀ tó ń bá ẹ̀sùn yìí. Ó ní kò sí, ó kì í ṣọkọ ẹ̀. Then wọ́n tún bèrè lọ́wọ́ the other man. You will be here for 38 years. Àwọn tó ń pariwo, they will be wọ́n bedridden ní, they are bedridden. Wọn ò kúrò lójú kan. Ìkórè náà ń fi káyèjì wọn. Ìkórè 32, ìkérò makoko lọ́jọ́ báyìí lọ́jọ́ báyìí. Ìkórè ayélára lọ́jọ́ báyìí lọ́jọ́ báyìí. Ìkórè Kétu lọ́jọ́ báyìí lọ́jọ́ báyìí. Then kí ni level tí ọtọ̀ṣọ́ lè fi wà ní Kétu? Kí ni experience ẹni tí Olúwa? But you said awuyewuye. Kò sí awuyewuye kankan. Ibẹ̀ ló ti ń fi ìdáyà fi ìdọ̀mọ̀ náà kò kúkú nílé iṣẹ́. Ìkan tó bá mú wá ní ìdá mẹ́wàá owó tá a bá dá ní church mo ló parí sí. Yàtọ̀ sí Elisha mi. Lọ́dún yìí nìkan ṣe àti fẹ́ẹ̀ ná bí more than 4 million. Lówó school fees àwọn ọmọ ọlọ́mọ àwọn tí a rí pé agbára wọn ò tó. Àti lọ yọwọ́ church. Then gbogbo àwọn tó lọ university àtàwọn tó tún lọ. Ìkan tó dá sí mi fún ni owó wọn ni. Mi ò kàn lè palẹ̀ mọ́ pé ní mo fẹ́ lọ fi ra ticket, kò possible now. Ṣé ó rí bẹ́ẹ̀? Ìdájì sẹ̀lẹ̀ ọ̀nà àkáǹtì o. Ìdájì parish sẹ̀lẹ̀ tí wọ́n bá dé nígbà míì tó bá ní kàn ṣe tó bá ní kí kọ́ check fún wọn, wọ́n ní wọn lákàntì. So wọ́n fẹ́ gbà lọ́wọ́, wọ́n lè máa ná lọ lọ́nà. Wọ́n ṣe lọ wọn ra credit ń bẹ̀, wọ́n máa sanwó ọkọ̀ ń bẹ̀, wọ́n ti ṣe gbogbo ẹ̀. Eléyìí tó ń gbé káàkiri ń sìn ilẹ̀ àánú, afẹ́túnlẹ̀ àánú ṣe, afẹ́túnlẹ̀ àánú ṣe. Ẹnìkan wà tó ń tan glass ní Iléṣà. Ẹ̀mọ́ Ọlọ́run gbà padà pẹ̀lú àánú, torí ọlá àánú kan àwọn ìmú ti bẹ̀rẹ̀ ń sìn. Lẹ́tà ilẹ̀ àánú ló ń mú káàkiri. Kí ló ní ilẹ̀ àánú wà? Ibi ní ilẹ̀ àánú wà. Wọ́n ní ilẹ̀ àánú Olúwa fi ṣe kí ni? Wọ́n mọ nǹkan kan, wọ́n mọ nǹkan kan. Ṣebí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, mi ò mọ̀ pé máa wá ń bá kówó yẹn dání. Gospel Faith Mission. Wọ́n ṣe kó Sunday school wá fún mi. Wọ́n ṣe mú teachers guide, wọ́n ṣe mú wá fún mi. Nínú kò tí ráyè ká, má lè sanwó ẹ̀. Because they are still waiting for me. Church tó ń bí èmi àti gbẹ́kẹ̀ sí, they are still waiting for me. Kí wọ́n jẹ kábíyèsí. Ẹnìkan ṣe ló ń wọ ẹyin sí mi lẹ́nu. Then ẹ̀gbọ́n ìyá mi ló dá Gospel Faith Mission lẹ̀, Pastor Arwe Church. Then èmi fúnra mi dá Trinity Saint Church of Christ sílẹ̀. Lẹ́gbàá tó tún yáná ní bàbá Ọ̀ṣọ́fà àti gbogbo wọn ní pé kí n padà inú sẹ̀lẹ̀ láti máa bá wọn tún sẹ̀lẹ̀ ṣe, máa bá wọn tún sẹ̀lẹ̀ ṣe. Bàbá Olùdá Johnson, late Ọmọlólú, and most of them ṣe báwọn lọ ṣe àti lọ jìnnà, but ọ̀rọ̀ Ọlọ́run la fẹ́ gbọ́.
Eléyìí rí, eléyìí rí, the same night náà lálàá pé Marcus come back. So I'm the owner of the Lord said that before me. Trinity Saint Church of Christ. The first revival, tí mo Bishop Summit and in Florida, I was there. Then they gave me about 4G and they gave me about $20,000. And they even they wanted to come and invest in Nigeria. Those bishops. And they want to make me bishop. So,
Hallelujah. Psalm 119.
Yes.
Verse 9 to 11.
Yes.
Nípa èwo ni ọ̀dọ́mọkùnrin yóò ṣe mú ọ̀nà rẹ̀ mọ́? Nípa àkíyèsí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀.
Yes.
Nítorí tinútinú mi gbogbo ni èmi fi ń ṣe àfẹ́rí rẹ̀. Má ṣe jẹ́ kí èmi kí ó ṣìnà kúrò nínú àṣẹ rẹ̀. Ọ̀rọ̀ ni mo pamọ́ ní ọkàn mi, kí èmi
Kẹ́mi má bàa ṣẹ̀ sí ọ, that's okay. Ìyẹn ló lélẹ̀ fi débi débi bá mi fi tí mo dé yìí náà. Olúwa wí. Táwọn kan ti kọ̀ tí wàhálà fi dé, tàtún sọ̀rọ̀. Olúwa wí. So automatically question tẹ̀ béèrè mi o. Kò sáwuyewuye mi kankan, kò sẹ́ni tó lè ṣépè fún mi náà. Tẹ́yìn kan bá lórí mi bàjẹ́, eré kan ṣe kan ṣe yá ẹ̀, ó ṣe bàbá ẹ̀, ṣe kan. Wọ́n mọ̀ bí tí mò ń gbé.
Ọmọ ibi tẹ́ ẹ̀ ń
Wọ́n mọ bí tí mò ń gbé náà dẹ̀ di two fighting. Torí bẹ́ẹ̀ wọ́n yẹn ò ní mí ni. Tó bá dẹ̀ dé bí wọ́n jẹ́ iyẹ̀pẹ̀ ni mo bùlù wọn. Ó lè ṣe bí wọ́n ti ṣe irú ẹ̀ tẹ́lẹ̀. Àwọn akínníbọ̀sùn àti gbogbo wọn ṣe ní New York. Wọ́n ní Prophet Marcus must not preach in any church in America. That was 2001. Go and check it. Then Alex Kaba, go and Google it. Ask him, call him. The first interview ló lè gbé jáde, the other one wọ́n rà. Ó fẹ́ bá yé America jẹ́. I called the shepherd those days. MUU, MOU. Foolish people, international people. Wọ́n ò lè wàásù, wọ́n ò lè ṣe anything. Wọ́n á gbé taxi lẹ̀ láago 3 òru. Wọ́n bọ̀ ní church ní 10, wọ́n ti máa sùn ní pẹpẹ. Ṣé bí ìṣẹ̀lẹ̀ ṣe fẹ́ wáyé mọ́ rẹ̀? And that's what we told them then. Wọ́n kó gbogbo akínníbọ̀sùn gbogbo wọn, wọ́n kó mọ́ra, ó di wàhálà. Wọ́n ṣe bí wọ́n communicate. The six of them kò pé six years bọ̀ ní ìdàkúdà ni. Ẹni tó yọra ẹ̀ nínú Adépọ̀jù, ó lóun lọ́wọ́ sí the Queen's Parish. Tá a bá ṣe ríra lọ́lọ́la sí, ṣe ló ṣe bẹ́ẹ̀. So that's okay. But wọn náà tún bẹ̀rẹ̀ yìí because ó sọ nínú the first John 15 and John 16, John 14 verse 10, 11, then Matthew 25, 1 to 8, Matthew 23 from verse 17 to 24. He said a lot of things.
Èmi ni àjàrà tòótọ́.
Èmi ni àjàrà tòótọ́.
Bàbá mi ni olùṣọ́gbà.
Bàbá mi lolùṣọ́gbà.
Gbogbo ẹ̀ka nínú mi tí kò bá
Tí o bá so èso, a máa gé dànù. Àwa ń so èso. Ọmọ yàrá tó ti wájú náà bí ilé nìní. Mo tún fẹ́ kó pariwo yẹn sí lẹ́yìn tó ń pariwo for 3 weeks yìí láti on the 7. Àwọn tá a ṣì mọ̀ fún gbogbo ìwé iṣẹ́ ti tán.
Bẹ́ẹ̀ni, àdídé.
Ọjà yìí, èrò ń dàbí bá. Who is this man? Who is this man? Publicity náà fún mi. Ẹ̀ńtọ́ lọ́wọ́n ò gbé pamọ́. Ta ni nínú yín tó lè tán àtùpà kó gbé sábẹ́ òbùsùn kó dàgbà sí ààbò? Kò possible now. I'm a light of the world. Ọ̀ṣọ́fà ti ṣe tiẹ̀, ó ti lọ. Marcus ló ń rìn. So ṣé bẹ́ẹ̀ ni mo sọ fún yín 20 years ago nígbà tá a wà ní church yìí tí mo kó fún fọ́tò Jésù tó ń fi ṣọpẹ́ tí mo dáná lé pé Jésù tí ò lálàáfíà lélẹ̀ yìí.
Ha.
Ṣé bí gbàtí wọ́n rí ní sí ẹ̀yàn kan lọ́wọ́ àti fíìmù oní Nàìjíríà dàkákiri ní ọ̀dọ̀ àwọn Ìgbò yẹn, fọ́tò ẹ̀ náà print yẹn àti bí èmi náà kọ́ fi hàn. Ṣé o lè kò sí fọ́tò Jésù kan bí o àbí fọ́tò Ọ̀ṣọ́fà tó bá dẹ̀ ní ká gbé kúrò máa gbé kúrò yẹn ni yẹn ní ká dúró máa gbà.
Àti ẹ̀gbọ́n awuyewuye bàbá pé àwọn kan ní, "Ah, ẹ jẹ́ á lọ sí location ibi tí church Marcus wà, ẹ jẹ́ á lọ gbé pẹpẹ, ẹ jẹ́ á lọ ṣe léyìí."
Ṣé tàjọra?
Ó yẹ káwọn àgbààgbà lọ gbé pẹpẹ.
Ṣé tàjọra? Àwọn wọlé àgbààgbà?
Mo wá ó wá yà mí lẹ́nu.
Ẹ wọn mọ̀ pé bàbá wọn ni wọ́n bá deal yẹn, kí ló kàn wọ́n mọ́?
Ah, bàbá, ó jọ mí lójú nígbà tí mo ń gbọ́ àwọn awuyewuye.
Ẹ̀yin lẹ́ ń jáde, ẹ̀yin lẹ́ lè máa gbọ́ yẹn pé ẹ̀yin ni gbogbo curriculum ìlú ọwọ́ yín ló wà, journalism and everything. Àbí fake lawyer ṣe wà ní fake journalism, ariwo ìgbọ́n náà ti wà. Yẹ kó máa pariwo wọn yàrá, kí ló ní í ṣe pẹ̀lú yẹn? Ta ló ra pẹpẹ síbi tó bá gbọ́ pẹpẹ? Ó fẹ́ jẹ́ kí táṣìírí pẹpẹ, ó fẹ́ táṣìírí pẹpẹ ni.
Ẹ́?
Ẹ kò possible, ibi náà máa gbẹ sí. Tí wọ́n bá dán wò, wọ́n ti ṣe rí náà. Nígbà tí mo kọ́ dé bí àwọn olùṣàkóso tó wà lébi, wọ́n ya wèrè lọ ni.
Wọ́n ya wèrè lọ.
Ẹni tó lọ́run ṣe tirẹ̀, ta ló lè kọjú ìjà sí? Mélòó ni wọ́n àwọn dà? Irú bàbá kan fáàmù tó pariwo inú mọ́tò yẹn ló ń sùn, kò láyà, kò lọ́mọ, kò lẹ́nu àtọ́ wọ́n ṣe jú wálé mi ò tún mú gbogbo orí olórí ló tún fi padà lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Kò lè kí ṣe èèyàn táwọn yẹn lọ aláriwo ó ló máa ṣe breakfast, ó máa ṣe donut fún mi lórí kíni kí ló ń sọ? Ẹ̀yin tí ò lẹ́bi, tí ò ní ràn, ìyàwó oníyàwó ló ń lé káàkiri tó ń lé láti church tó ní sí Nàìjíríà, ó ṣàkóso travel.
Ìgbà tí àwọn kò sẹ́yìn àwọn ìgbìmọ̀ àwọn tó ṣe bù, ó ta church yẹ, ó mú sí London. Pàtó tó dé London, tó bá àwọn ìyàwó ṣe bá gbọ́ tó táwọn èèyàn pa ní London, wọ́n ṣe bá ìyàwó níyàwó sùn, ìyàwó àfa, ìyàwó tí bí ìyàwó tọ̀hún, tí olùṣọ́ àgùntàn sọ pé òun tún lọ lé, ó lóun lọ bẹ ọkọ ẹni tó ń bá sùn. Ṣé ó rí pé ọ̀dẹ́ wà ní sẹ̀lẹ̀?
Ha.
Ṣé ó rí pé ọ̀dẹ́ wà? Àwọn dọ̀dọ́rọ̀, àwọn wèrè, àwọn asínwín, àwọn ìgbìmọ̀ náà ni o. Àwọn ló dàbí Fúlàní tó wà ní sẹ̀lẹ̀ o. Àwọn ní Fúlàní o.
Hallelujah.
Yeah.
First Peter 3 from 12.
Yeah.
Nítorí ojú Olúwa ń bẹ lára àwọn olódodo.
Ojú Olúwa ń bẹ lára àwọn olódodo.
Etí rẹ̀ sì ṣí sí igbe wọn.
Ó ṣí sí igbe wọn, mi ò tiẹ̀ tí ì kígbe.
Ṣùgbọ́n ojú
Nǹkan tó rán mi ni mo ṣe ń sọ, mi ò tí ì kígbe. Mi ò tí ì ní kó bá mi lé wọn, kó lé wọn kàbàkàbà. Just like what in the book of Joshua 5, Joshua 10. Pé the three kings of Moab, inú òkúta kan náà sáwọ̀ tó yìí di, mi ò tí ì pè wọ́n o. Second King 6, Second King 7, everything is there. Oníṣẹ́ kí n dá wọn padà láàyè àbí kí n bù fojú lù wọn.
Bẹ́ẹ̀ni.
Èèyàn kì í ṣe wòlíì kékeré náà. Wọ́n ti jókòó, òkú ti jínú chọ́ọ̀ṣì rí severally. Àti láwọn ọmọ tó lọ lé ọkọ tó ti tán fẹ́ lọ gbé dànù, kò sáyè. Ọmọ Ọlá Adébáyọ̀, Kẹ́mi àti Akẹ́yìndé, the same day náà ní meningitis. Àwọn méjèèjì kú síbi ìgbà tí wàhálà ìgbógun pọ̀ lórí ilẹ̀ yìí, but they survive. Wọ́n wà láyé lẹ́yìn náà. They are 34, 36 something years old. Ọkọ̀ sẹ́ńtọ́ lọ́hùn lè lò fún miracle náà. Nǹkan tó sọ fún àṣẹ is not the end of the journey now. Other people will still do more than him. What he said in John 15, verse 16, 17, 18, 19. Ṣebí nǹkan tó ṣú àwọn ọmọ ẹ̀ lójú nìyẹn. Wọn ò dóko olóko wọn ò dóko bàbá ẹlòmíì rí. Wọn ò dóko.
Èmi kò pè yín ní ọmọ ọ̀dọ̀.
Mi ò wá òde wọn ní wọn kò àlè sọmọ ọ̀dọ̀ mọ́ náà.
Nítorí ọmọ ọ̀dọ̀ kò mọ tí olúwa rẹ̀ ń ṣe. Ṣùgbọ́n mo pè yín ní ọ̀rẹ́, nítorí ohun gbogbo tí mo ti gbà láti ọ̀dọ̀ bàbá mi wá ni mo fi fún yín, mo sì fi hàn fún yín. Kì í ṣe ẹ̀yin ni ó yàn mí, ṣùgbọ́n èmi ni ó yàn yín.
Àwọn kan ló pè mí.
Fi sípò.
Ọlọ́run ló fi mí sípò.
Kí ẹ̀yin kí ó lè lọ, kí ẹ sì so èso, àti kí èso yín kó lè dúró, kí ohunkóhun tí ẹ bá béèrè lọ́wọ́ bàbá ní orúkọ mi, ó lè ṣe fún yín.
Má ká lọ.
Nǹkan wọ̀nyí ni mo pàṣẹ fún yín pé kí ẹ̀yin kí ó fẹ́ràn ara yín. Bí ayé bá kórìíra yín, ẹ mọ̀ pé ó ti kórìíra
Bí ayé bá kórìíra Marcus, wọ́n ti kórìíra Jésù náà tẹ́lẹ̀. Kò sí nǹkan tó lé náà.
Ṣáájú yín. Bá ti pé ẹ̀yin ṣe ti ayé.
Tá bá jẹ́ ti ayé, ká ní girlfriend ní Chicago, ká ní girlfriend ní New York, ká ní girlfriend ní London, ká ní girlfriend ní Kolabolane àti Elephant and Castle.
Ayé ìbẹ̀rẹ̀ àwọn tirẹ̀.
Kò ní tó yìí náà.
Ayé ìbá fẹ́ràn àwọn tirẹ̀.
Wọ́n ti mú gbájọ́ lọ sápáàdì ayé Ọ̀yọ́.
Ṣùgbọ́n ní ti ẹ̀yin, kì í ṣe ti ayé.
Nípa ti àwa, Kì í ṣe àṣe bí òun ṣe ti ayé.
Èmi kò yàn yín kúrò, èmi yà yín kúrò nínú ayé, nítorí èyí ni ayé ṣe kórìíra yín. Ẹ máa rántí ọ̀rọ̀ tí mo sọ fún yín, ọmọ ọ̀dọ̀ kò tóbi ju olúwa rẹ̀ lọ. Bí wọ́n bá ṣe inúnibíni sí mi, wọn ó ṣe inúnibíni sí yín pẹ̀lú.
Ó ti tán. So èwo ló wá ń béèrè question awuyewuye? Ẹ kàn fẹ́ sọ Yorùbá ni. Ṣé Sunny Adé ló ń kọrin awuyewuye? Kí ló kàn pẹ̀lú yìí?
Ha, Baba, this is a brilliant discussion at this very juncture. That's great. We are learning a lot of things from your spiritual boldness and spiritual inclination. At the same time, there are some of these shepherds who are not as bold as you are. Even while they found themselves at the top, they are not bold. They believe if they talk, they will demote them, they will seize them, they will do this and that and that to them. And that is why they kept mute. They cannot say the truth where necessary. What's your advice to them, sir?
How can you advise a madman without giving me a drug?
A madman without?
Giving me a drug.
Wow.
Do you see Celestial have a lot of sickness? Àwọn tó gbádùn nínú Cele ò pọ̀.
Ha.
Ẹni tó wà láyìíká tó kúrò lágége tó lóun ò rí légbé tó wà ní orílẹ̀ one, wọ́n wà láàbò for 10 years. Nígbà tó máa tún dìde pẹ̀lú gbogbo fọ́pọ̀mọ́yọ̀ àti jìbìtì láyìíká, ó lóun ti lọ sọ́nà Ifọ̀, ó lóun ti dá Olùtùnú parí sílẹ̀. Ẹni tó bá gbèsè wọ àyíká, Kò sanwó ná, kò sanwó ilé, kò sanwó ilẹ̀. Ṣé báwọn la bá pàdé wẹ̀? Nǹkan tá a bá fi irọ́ bẹ̀rẹ̀, irọ́ náà ló máa parí ẹ̀. Kò sí gbogbo ìdájọ́ àwọn ṣe shepherd fake náà ni wọ́n. Hymn 636, kí ló sọ? Ó lẹ́yìn olùṣọ́ àgùntàn, ẹ̀yin olùṣọ́ àgùntàn, ìpè àánú lélẹ́yìí. Then tó bá dẹ̀ tún wọ́n tó sọ ní wé Ezekiel 34 verse 10, 11, 12. Ó ní ẹ má pastor àwọn àgùntàn mímọ́. And when you look at the boldness of Daniel, in Daniel 1 verse 8, Daniel 2 from 14 to the end, Daniel 3 from verse 16, 17, 18, 19. Then when you look at the book of Daniel 5, 1 to 10, then Daniel 6, 1 to 10 again, Daniel 6, 21 to the end. That is a shepherd. Daniel is a prophet, bold prophet. Ṣé sẹ̀lẹ̀ ní wòlíì ṣá? Àgbọn mẹ́ta, oríta mẹ́ta, wọ́n jẹ́ wọ́n gbé Marcus ní Babaláwo ní dáìmì tó gbàdójú ti láàyè.
Babaláwo.
Ládọjọ́ tó ń fi fọ́ ẹyin sórí àpáta káàkiri tó ń lé wọn kúrò ládùúgbò. Tó ń fọ́ àgbọn tó ń lò tó ń fọ́ àgbọn ṣe gbogbo náà ti láyìíká. Ṣé báwọn tó jẹ àgbọn tó ń fi ṣe ìràpadà ìrìbọmi náà ló ń bá mi sọ̀rọ̀ lórí náà nípa àwọn wèrè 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 abẹ́lé. So wèrè wèrè, àwọn wèrè kan wà tó máa wọṣọ. Wèrè aláṣọ wà.
That is wèrè
Wèrè tó ń bọ́ṣọ lẹ̀ wà, wèrè ní categories.
Oh.
Wèrè mi wà aláwòkú wọn lè rí tọ́jú mọ́. Tó lè kà máa lọ àkànbẹ̀ sí rẹ́rìn, á máa wọ jíà. Àwọn lẹ́tọ̀ọ́ bá fi sí neutral tó bá fẹ́ jẹun. So that is it.
Ha.
Níbi ò bá jẹ́ ọ̀rọ̀ church níbo àwọn wẹ́lẹ̀ lè pàdé mi ni. Kí ni mo náà wà gbàdá ń sọ̀rọ̀ Adébóyè? Tí Adébóyè sọ pé ẹni tó máa rule Nàìjíríà pé wọ́n ti fi hàn tí a ní kó dákẹ́. You are a mathematician, get out of the way. Don't confuse the country. We are prophet here. Adébóyè, Oyedepo, Tinubu will win. There will be election. He will win. He will go to court and he will win. And he will spend 8 years. Give yourself by May next year, there will be no opposition in the front of Tinubu. Nobody will ever want to oppose. Àwọn èèyàn máa ṣe Christmas yóò máa yàtọ̀. Wọ́n máa rówó l'account wọn, owó ọ̀fẹ́, owó ìjọba. We've made money rẹpẹtẹ nínú ọ̀rọ̀ subsidy tó ń kúrò náà. Then àṣírí àwọn governor àti local government chairman fìyẹn di April, wọ́n máa sún kúrò mẹ́nu. Power of attorney wọ́n máa gbà lọ́wọ́ wọn. Then àìmọye àwọn local government chairman tó ti change sí tó máa lọ sí jail ní Lagos State. So but kì í ṣe yẹn la ṣe fẹ́ sọ. Ọlọ́run ti reveal a lot of things. Many local government chairmen in Ondo and everywhere, they will go to jail next year. Tinubu will show them in the second round of Tinubu, Atiku may not be outside working as a free person. Obi may not be outside working as a free person because of my fi yé wọn pé kàkí náà bí lẹ́dà.
Baba,
Yes, sir.
There was a time.
No question tó ń béèrè àti parí ẹ̀.
Yes, sir.
Ó ní ká lọ gbé epo jáde sí Ká máa advice àwọn shepherd tó níyàwó méje mẹ́jọ.
Advice.
Ṣé tọ́ṣọ̀ shepherd ni? Ṣé a lè pe tọ́ṣọ̀ ní shepherd? Ṣé a lè pe àwọn kéékèèké tó ń bára wọn sùn káàkiri ní night, tó ń bá àwọn obìnrin sùn nínú pẹ̀lú sùtánà nínú jeep káàkiri? Àdó àwọn olùṣọ́ àgùntàn tó ń pọ́lọ́pàá káàkiri títì wọ̀nyí la fẹ́ pẹ̀lú olùṣọ́ àgùntàn. Àwọn ẹ̀ Psalm 127. Wọ́n ní bí kò ṣe pé Olúwa aṣọ ìlú náà, ṣọlẹ̀ ṣọlẹ̀ ṣe lásán. So where is it? Then fáádùn wo gbogbo wọn ṣàgbọ́wọ́ sókè, ẹ̀tẹ́jú mọ́ mi, ẹ̀yẹ gbogbo ẹ̀ níbo ló wà ní Bíbélì tí Jésù ní mo tẹ́jú mọ́? So gbogbo formula wọn yóò lọ mọ́. What is not Panadol ṣe nípa Panadol. Ẹ sà, tí o bá lè lead ara ẹ, if you cannot show yourself approved, you cannot lead another person. No background checking. Wọ́n ti kẹ́rùn mẹ́rò ti pẹ́ ní even culture fà tó lọ, wọ́n ti kẹ́rùn mẹ́rò. Ẹ mọ̀ nǹkan táwọn ọdún náà bá dé ìlú yìí náà, àgbà òsì bá dé ìlú yìí náà, then ẹ má folú kan bá dé ìlú yìí náà, tailor fẹ washerman tìbí tọ̀hún, bàbá yẹn lè kó àwọn ìgbìmọ̀ yẹn wá ìmáàs káwọn náà tó wá kán wá tó ayé wò, ayé wa Nàìjíríà, pé ayé ṣe kí ni, ayé wa Nàìjíríà, and that's what they're doing. So automatically we must know. We don't worry. Anybody can be tribalistic. Anybody may not be, you may not know and you are tribalistic. So that's what I'm trying to tell you. Kò sí kọ́ta fẹ́ sọ fún anybody torí ẹ̀ dọ́ta.
Ha.
Ọmọ tó ṣe 5 years ní primary two, ẹ jẹ́ kó lọ kọ́ṣẹ́. Kò sí anybody tọ́lọ́ ń pè kó wá jìyà nínú sẹ̀lẹ̀ o. Àwọn ló kàn fìyà jẹra wọn. Torí gbogbo sẹ̀lẹ̀, anybody tó bá ti wọ sẹ̀lẹ̀ ń sìn, tọ́lọ́run bá ti pè shepherd ni, tó bá ti pè shepherd ni, tó bá ti pè shepherd ni, kò sílẹ̀ tó dúró láàrin méjì. Tó bá ti wọlé òkè yẹn ni.
Wọ́n pọ̀ sí wa.
Ṣé ọjọ́ téèyàn dé University of Lagos ló ń ṣe senior lecturer, ọ̀rẹ́ senior lecturer register? No now, but bó ṣe rí wọn, wọn kò sẹ́ni tó fẹ́ tẹ̀sí wọn. Wòlíì àgbà náà dà bàtà wà lálẹ́ mọ̀ṣọ́ 84, 85, 86, 87. Tàbá ti wá sẹ̀sìn wòlíì, wọn máa dé ọ̀sán Dé àgbálùmọ̀, dé òrombó, dé sílẹ̀. A máa wọnú ilẹ̀ àánú, a máa lọ máa ṣí. Ó yá, lọ sí òrombó, àṣì. Ẹni tó bá ti ṣe mistake kò ní ṣìnà for that month or that week. But this is olùṣọ́ ti rán fọ́kànnà fún ìyàwó ẹ̀, ìyàwó dẹ̀ ti rán fọ́kànnà fún ọkọ ẹ̀. Jọba wo lè hàn sí fẹ́ travel láti bí lọ sí Òkìtìpupa, kó dọ̀hún ló lòun gbà tó ń lọ lọ́nà kí ẹ̀hún ẹ̀ kó lè wà protected lókìtìpupa, òun rán camouflage sójà. Kò túbọ̀ àwọn olùṣọ́ àgùntàn fọkùn mọ́yọ̀ rádaràdà wọn tí wọ́n mọ nǹkan tó ń ṣe, wọ́n mọ nǹkan tó ń ṣe. Àti lọ sí ìlú òyìnbó rí, tèmi àti kíkì tó lòun ṣe kínní, àwọn náà ti gba ticket, mo yọ ló pa.
Ó tẹ̀ lọ́rọ̀ ẹ̀hún lọ.
Màá ṣáájú ẹ̀dẹ́kọ̀, mo lè ṣáájú ẹ̀dẹ́kọ̀.
Ó lọ́rọ̀ ẹ̀hún.
Owó ló wá lọ bí ìṣẹ̀lẹ̀ náà wọ́n fi gba visa, ìṣẹ̀lẹ̀ náà wọ́n fi gba visa náà, àwa ti gba visa before those ones. Ọjọ́ wo ló ń bẹ̀rẹ̀ lóyìnbó? Ẹ̀yin tó lọ ń bá Canada náà, ìbò lè bí tiẹ̀ náà ni. Ìjọba ní ká táṣìírí wọn ní rìn mọ́ títí o. But kí ló kàn mí kù? I don't have issues with them. Ṣùgbọ́n téèyàn bá ti ń lọ, kó máa wẹ̀yìn. When you are moving, kó máa wẹ̀yìn. Marcus ò ní secret of anybody o. Ẹ kàn lè pick anything. Ẹ nǹkan tí mo ṣe lánàá, mo ṣe parí. Tó bá bèèrè lọ́wọ́ pé kí ni mo ṣe lánàá, máa ṣàlàyé gbogbo ẹ̀. Tó bá ṣàlàyé fún kí ló ṣẹlẹ̀ lẹ́yìn sà, àwọn 11 wá ṣínà, mo ṣínà fún wọn. Mo dá Amẹ́ríkà lóhùn, ọmọ mi ríṣẹ́ ní London lẹ́ni bá ṣe sọ̀rọ̀ tán, wọ́n ní wọ́n ti approve iṣẹ́ yẹn sà. Okay. Then again, when mo tún bọ́ sójú, mo bẹ̀rẹ̀ sí wẹ̀. Àti mo tún gbà tó fẹ́rẹ̀, mo bẹ̀rẹ̀ sí wẹ̀, mo wẹ̀ tó, mo tún lọ múra, mo tún bẹ̀rẹ̀ sí ṣínà. So ìyàwó níyàwó rí kọ́ sí mi lọ́wọ́, ọmọ ọlọ́mọ rí kọ́ sí mi lọ́wọ́, account church mi mọ̀ ń pa ẹ̀. So kí ló fẹ́ sọ fún mi? So question tó bèrè yẹn, lọ bèrè lọ́wọ́ wọn. Call àti line ìwọ náà fi pe àwọn olùṣọ́ tó ní kí gbàdúrà fún MTN, Glo àbí Etisalat? Ọ̀jẹ̀ kó lọ bèrè wọ́n. Torí tí ìpè Daniel ò bá dá lójú, kò ní làlóyọ. Because he said in the book of Daniel 9 and Daniel 10. And then when you look at the book of 1 Samuel 8 and 9 and 10, only we cannot stand under the tutelage of the sun. Samuel, come on, we're getting out of here. We want a king. And he said, "Sir, àwọn people yìí ti fẹ́ wọ́n ti revolt, only one revolt. Lọ fọba fún wọn." Ó láwọn ọmọ ẹ ò ṣe wọn tí tó correct. Wọ́n tẹ̀lé fọba fún wọn. Then in chapter 8, 1 to 10, ó sọ gbèdégbèdé. Only give them what they want.
Gbogbo àwọn àgbà Ísírẹ́lì sì kó ara wọn jọ. Wọ́n sì tọ̀ Sámúẹ́lì wá ní Rámà. Wọ́n sì fún pé, kíyèsí, ìwọ di arúgbó, àwọn ọmọ rẹ kò sì rìn ní ìwà Ǹjẹ́
Wọ́n rìn nínú ìlànà jíjẹ́ ìlànà ìjọba náà rìn wọ̀nyí náà. Yes, báwo la ṣe fẹ́ tẹ́ wa lọ́rùn? Wọn lè tẹ́ wa lọ́rùn. Kán sún sẹ́gbẹ̀ẹ́ jàre. Kán dẹ̀ jẹ́ ká ṣe nǹkan tó ní ká ṣe. Nǹkan tó bá yẹ káwọn lọ fún wọn, lọ fún wọn. Church wọn ló ṣì lówó náà, kò sẹ́ni tó fẹ́ bá wọn pín. But let's do the needful. That's all. Nobody's attacking them. I can't be Oshoffa. Tosho cannot be Tibetan. Then Tibetan cannot be Oshoffa. That's okay. I know my father, they know their father. So I'm not abusing their father. And if they say there's any abuse in it, I'm sorry. I have my own father.
Thank you very much, sir. That's a great word. That's a
Lórí orílẹ̀-èdè Yorùbá gbogbogbò.
Ẹ bá wa dá sí.
Ẹ̀yin ará mi, ẹ súnmọ́ bí ẹ jẹ́ ká jọ pín.
Ẹ bá wa dá sí.
Yorùbá TV 247, ẹ bá wa pín.